Kéré o, ẹ tún kú dédé ìwòyí níbi tí ẹ ti ń láǹfààní láti wò kànnì. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà tún ni o. Ó yẹ ẹ tún jẹ́ àtúnṣe bẹ́ẹ̀ ká tún wò àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tọ̀ọ́ lọ́sẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ejìrìn ọ̀tẹ̀ bá a ṣe ń pàkọ́ báyìí nìkan ṣe bẹ́ẹ̀ ló ń rú. Àwọn ará ilé wò pé kí ló ṣẹlẹ̀. Ó dífá fún ọ̀rọ̀ kan mà ní pé ní ọ̀sẹ̀ tó kọjá ní sẹ́nítọ̀ tó ń ṣojú agbègbè ẹkùn Kogi Central, ìyẹn àárín gbùngbùn Kogi, ìyẹn Sẹ́nítọ̀ Natasha Akpoti Uduaghan ló ti fi ọ̀rọ̀ kan síta wípé lásìkò tá a wà yìí, òun bá ti rí ìwé ẹ̀sùn gbà lọ́wọ́ ẹni tí ó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, ìyẹn Sẹ́nítọ̀ Godswill Akpabio, tó sì ń pè òun lẹ́jọ́, tó sì jẹ́ pé owó tí wọ́n fi ń tó wà lórí ẹjọ́ náà yẹn, owó tí kò dín ní bílíọ̀nù lọ́nà 200, ìyẹn 200 billion lawsuit, lórí ẹ̀sùn tí òun fi kan aṣòfin àgbà náà nígbà náà, ìyẹn olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, lórí pé bàbá yìí ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe kí ni, wọ́n fẹ́ máa ṣe yànkẹ́yànkẹ́ pẹ̀lú tòun, wọ́n fẹ́ máa ṣe kíní bolo kéjì bolo, wọ́n fẹ́ máa wọlé pẹ̀lú tòun lọ́tùn lósì nígbà náà lọ́hùn-ún. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó fẹ́ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kúsáké nígbà náà ni, torí pé ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ kó lójú, torí pé nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbé àwọn ìwádìí kan kalẹ̀, pàápàá jùlọ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, pé ìga kan tó ń rí sí bí a ṣe ń hùwà yẹn, ethics and conduct, bẹ́ẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa nígbà náà lọ́hùn, ló ṣe pé ọ̀rọ̀ yìí ò ṣe bẹ́ẹ̀ kò lójú, bẹ́ẹ̀ ni kò lórí, kò sì ṣe bẹ́ẹ̀ ó nídìí. Ó ní ṣùgbọ́n lásìkò tá a wà yìí o, ìwé ẹ̀sùn tó ń rí gbà yìí, àsìkò ti tó láti ṣe kíni, kí òun ṣe kíni, kí òun gbọ̀n ọ́n ní páálípáálí, kí òun gbọ̀n ọ́n lẹ́sẹẹsẹ àwọn ẹ̀rí tóun ti ṣe bẹ́ẹ̀ tóun ti ní, tí ó sì jẹ́ pé òun lòun máa lò gẹ́gẹ́ bí ẹ̀rí jẹ́mi ìṣó níwájú ilé ẹjọ́ lásìkò tá a wà yìí, pé lóòótọ́ ni àwọn ọ̀rọ̀ tó ń sọ pé ẹni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, bàbá yìí ń ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ máa ṣe kíní bolo kéjì bolo, bàbá yìí fẹ́ máa ṣe pẹ̀lú tiwọn, wọ́n sì fẹ́ máa ṣe yọ̀kẹ́yọ̀kẹ́ nígbà náà lọ́hùn. Wọ́n ní bí a kò bá gbàgbé, láti ọdún 2023 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí, tí wọ́n ti ń fa lọ, tí wọ́n ti ń fà bọ̀ lọ́tùn lósì. Wọ́n ní ṣùgbọ́n lásìkò táwa yìí, Akpabio sọ pé àwọn ṣetán, torí pé nǹkan tó jẹ́ pé ìbanilórúkọjẹ́ gbà ní ẹ̀sùn tí sẹ́nítọ̀ yìí fi kan àwọn nígbà náà lọ́hùn. Àwọn èèyàn tí wọ́n ń wò lọ́tùn lósì pé ẹ já sí bẹ́ẹ̀ ká káwọ́ rọ̀ báyìí, ká máa wo ibi tí ó já sí. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ sọ pé ṣé ilé ẹjọ́ tó jẹ́ pé kí Sẹ́nitọ́ Natasha tó débẹ̀, àwọ̀ Akpabio ló bá ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì ní rárá o, lásìkò táwa yìí, àwọn ní ìgbàgbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nínú ẹ̀ka ètò ìdájọ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dájọ́ ẹ̀ lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Odò kún o, odò fà o, ẹ̀já ṣe bẹ́ẹ̀ ká máa wò ó. Ṣùgbọ́n lásìkò táwa yìí o, Sẹ́nitọ̀ Natasha Akpoti Uduaghan ti kéde pé àwọn ti rí ìwé ẹ̀sùn gbà, tó sì jẹ́ pé owó tó bá ìwé ẹ̀sùn yìí dé ni kò dín ní bílíọ̀nù lọ́nà 200 náírà, yẹn 200 billion lawsuit. A sì máa wò pé ìbò lọ̀rọ̀ yóò ṣe bẹ́ẹ̀ yóò já sí. Bàbá kéde tún ní ká tún ṣe bẹ́ẹ̀ ká tún mú yẹn náà wá fún yín o. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí gàmí ìta máa láǹfààní láti pàdé eré àtàwọn kò ní ọ̀nà ìdènà kankan wa o. Ó dàbọ̀.